Afurasí olè jẹ́wọ́, kò sí iṣẹ́ méjì tí mo lè ṣe ju iṣẹ́ olè lọ. Ẹ̀ẹ̀mejì ni mo ti ṣẹ̀wọ̀n rí fẹ̀sùn olè jíjà. Oṣù tó kọjá ni wọ́n tú mi sílẹ̀. Kí gbogbo iléeṣẹ́ ńláńlá tó wà nílùú Ìbàdàn wàá wo ojú afurasí ọ̀daràn kan, Asimiyu Abiodun, ẹni tọ́wọ́ àwọn òṣìṣẹ́ ikọ̀ Olúyọ̀lé Security tẹ̀ lọ́sẹ̀ tó kọjá, nítorí ọmọkùnrin yìí ti ní àwọn iléeṣẹ́ ńláńlá nìkan lòún máa ń jí kébù wọn. Ọmọkùnrin ọmọ bíbí àdúgbò Ìdí-Arẹrẹ nílùú Ìbàdàn yìí ṣàlàyé pé òun ò ní olè méjì tóun jà ju kí òun máa jí kébù pẹ̀lú ẹ̀rọ tí wọ́n fi ń fẹ́ afẹ́fẹ́ gáàsì lọ. Ó ní, mo fẹ́ràn kí n máa jí kébù àwọn iléeṣẹ́ ńláńlá. Lẹ́yìn sìlíńdà tí mo gbé yìí, kébù ni mo máa ń jí gbé jù. Owó tí kò sí lọ́wọ́ mi ló jẹ́ kí n jí sìlíńdà lọ́sẹ̀ tó kọjá, ṣùgbọ́n kébù ni mo máa ń jí kó jù. Àdúgbò Akadẹ́mì ni mo ti jí i gbé. Ẹ̀ẹ̀mejì ni mo ti lọ sí ọgbà ẹ̀wọ̀n rí. Oṣù 6 ni mo lò lákọ̀ọ́kọ́, kébù náà ni mo sì jí kó nígbà náà. Rọ́ọ̀gì tí wọ́n fi máa ń ṣe ilé ni mo jí kó lẹ́ẹ̀kejì. Ọ̀dọ̀ àwọn àbókí ni mo sì máa ń tà á sí. Mi ò lè ṣiṣẹ́ méjì ju iṣẹ́ olè lọ. Ọ̀gá àgbà ikọ̀ Olúyọ̀lé Security Network, Olùṣègùn Ìdòwú, ṣàlàyé fún akọ̀ròyìn wa pé Asimiyu ti ṣẹ̀wọ̀n rí lẹ́ẹ̀mejì. Ó ní lóṣù tó kọjá yìí ni adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣíjú àánú wò ó, tó sì fún un lómìnira. Ìdòwú ní bí Asimiyu ṣe tún padà dé láti ẹ̀wọ̀n, ìdí iṣẹ́ olè jíjà náà ló padà sí, tó sì bẹ̀rẹ̀ sí ní já ṣọ́ọ̀bù àwọn èèyàn. Ó ní irinṣẹ́ àwọn panel beater ló lọ́ọ́ jí kó tọ́wọ́ wá fi tẹ̀ ẹ́. Àgbègbè odò ọ̀nà ló ń kó àwọn ẹrù yìí lọ kí á tóó rí i mú. Adájọ́ ti dá a padà sí ọgbà ẹ̀wọ̀n nítorí àwọn ọlọ́pàá tẹ̀sán Sanyo ràn wá lọ́wọ́, wọ́n sì ti dá Asimiyu padà sọ́gbà ẹ̀wọ̀n.